Evening and welcome. I am Joseph Oikola with the Carnival Radio News Update. May Agbachube Hubu will take over as the acting chairman of the commission. This followed the formal handover of duties by Professor Mahmoud Yakubu, who is proceeding on terminal leave. The announcement was made today, Tuesday, at the INEC headquarters in Abuja during the stakeholders meeting with resident electoral commissioners. Meanwhile, Osun State Police Command has invited the Osun State Commander of the Amotekun Corps, Isaac Omoyele, to bring proof of an alleged attempt on his life for some yet-to-be-identified people. The spokesperson of Osun Amotekun Corps, Idowu Yusuf, had announced early on Tuesday that Omoyele was attacked by gunmen while driving home after the close of work on Monday. Yusuf said the incident occurred at about 10:05 p.m., adding that Omoyele was attacked along Ikirun Road in Kobo area, Oshogbo, while driving home in his private vehicle. Amotekun spokesperson further said the incident had been officially reported at the Ota Efun Police Division in Oshogbo. In the meantime, the chairman of the Nigerian Union of Pensioners, Ogun State, Alhaji Waidi Oloyede, on Tuesday decried the delay in implementing pension consequential adjustment nearly 3 years after the state government set up a committee to act on the 2019 directive of the federal government. Oloyede noted that while mainstream civil servants have continued to enjoy salary increases and emolument reviews since 2020, pensioners have been left behind, with many still receiving major stipends despite current economic realities. On the foreign scene, the U.S. Senate failed for a fifth time on Monday to pass spending measures that would reopen the government. Competing proposals by Democrats and Republicans were both shut down, failing to meet the 60-vote threshold required. Donald Trump has reiterated threat of mass layoff if another vote failed earlier in the day. Thousands of federal employees were furloughed or ordered to work without pay when funding for their agencies ended 5 days ago. But the U.S. president hinted that was open to trying to end the impasse and possibly strike a deal. The Democrat, who has taken to demands that legislation address healthcare, Republicans are pressing for a clean funding bill. And interesting world of sports. Super Eagles Polokwane camp came alive on Tuesday following the arrival of 17 players ahead of their 2026 FIFA World Cup qualifier against Lesotho. The team opened camp in Polokwane for the crucial encounter on Monday. Eric Chelle's side will hold their first official training session later tonight. Six more players are still being expected in camp. The Super Eagles will take on the Crocodiles in the Match Day 9 encounter at the Peter Mokaba Stadium, Polokwane, on Friday. And that ends Carnival Radio News Update. This news was brought to you by Carnival Radio News and Current Affairs Department, compiled by Elizabeth Tersi Okemukoko. I am Joseph Oyekola. Good evening and please do well to enjoy the rest of your day.
Your kind of music all day, all night, right here on your one and only station.
Carnival Radio. Enjoyment Unlimited.
Ó milẹ̀, ó kilẹ̀, ó rẹ̀ dòdò.
Ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sín. Ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio, ìkànnì tó jù kànnì lọ ní ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, ẹni tí ń ṣe kọmíṣánná ìjọba àpapọ̀ fún àjọ tó ń ṣe kòkárí ètò ìdìbò lédè wa Nàìjíríà INEC, May Agbakube Mbo, ni ó máa délé o gẹ́gẹ́ bí alága fún àjọ ọ̀hún. Èyí ló tẹ̀lé bí ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu bí ó ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ń lọ fún ìsinmi lẹ́nu iṣẹ́ o, tó dẹ̀ kó gbogbo ìṣàkóso àjọ ọ̀hún lé Mbu lọ́wọ́. Ọ̀rọ̀ iná wa kéde tó ń dẹ̀ sísọ lójú ẹ̀ lónìí ní olú-iléeṣẹ́ àjọ INEC tó wà nílùú Àbújá nígbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn àti àwọn tó ń lórun ṣe ní àjọ ọ̀hún. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti wá ń ṣe bẹ́ẹ̀ ránṣẹ́ sí ẹni tí í ṣe ọ̀gá àgbà àjọ iléeṣẹ́ elétò ààbò Àmọ̀tẹ́kùn Isaac Ọmọyẹlé láti mú ẹ̀rí mọ́jẹ́mìíṣó wá o, eléyìí tí ó mọ̀ tọ́ka sí wípé lóòótọ́ ni àwọn kan ṣe ìkọlù alágbára sí i tí wọ́n dẹ̀ fẹ́ gbẹ̀mí ẹ̀. Ẹni tí ń ṣe alukoro fún àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ìdòwú Yusuf, ló sọ lójú ọ̀rọ̀ yìí lónìí ọjọ́ Ìṣẹ́gun. Ó dẹ̀ jẹ́ kó di mímọ̀ o wípé níṣe ni àwọn agbébọn kan náà ṣe ìkọlù alágbára sí Ọmọyẹlé o nígbà tí ó wà ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀, èyí nígbà tó parí iṣẹ́ tó dẹ̀ ń darí lọ sílé lọ́jọ́ Ajé. Yusuf tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ o, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 5 kọjá aago 10 àṣálẹ̀, tí kò dẹ̀ ṣàìfikún wípé níṣe ni wọ́n ṣe ìkọlù sí Ọmọyẹlé lágbègbè Ìkìrun ní Kóbò ní Òṣogbo nínú ọkọ̀ tiẹ̀ gangan. Níbẹ̀ wàá ní tí ń ṣàlùkòrò fún àjọ Àmọ̀tẹ́kùn wá jẹ́ kó di mímọ̀ ìpè lọ́gán tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní àwọn ti fi bẹ́ẹ̀ taari ọ̀rọ̀ náà lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ẹ̀ta fún ní ìlú Òṣogbo. Ní báyìí, ẹni tí ń ṣe alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Alhaji Waidi Olóyèdè, lónìí ni ó ń ké gbàjarè o látàrí bí wọn ò tí ì ṣe ṣe ìmúṣẹ lórí àwọn àdéhùn ọlọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n gùn lé o àti àwọn àtúnṣe tí wọ́n ṣe lórí owó àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà tó dẹ̀ ti ń lọ bí nǹkan bí ọdún 3 sísìnyìí, lẹ́yìn ìgbà tí ìjọba ìpínlẹ̀ náà ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan tí wọ́n dẹ̀ láwọn ó tẹ̀lé òfin orílẹ̀ Nàìjíríà yìí tọdún 2019 tíjọba àpapọ̀ gbé kalẹ̀. Olóyèdè ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ ìjọba tó wà ní àárín gbùngbùn ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń jẹ ìgbádùn àlékún owó oṣù owó ọ̀yà wọn o pẹ̀lú àwọn àjẹmọ́nú ọlọ́kan-ò-jọ̀kan láti ọdún 2020. Wà ní pé ṣùgbọ́n o níṣe ni àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ni wọn ò rírù gbádùn ọ̀hún jẹ, tó dẹ̀ ní wípé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé owó tásẹ́rẹ́ báyìí ló ná o, eléyìí tí kò dẹ̀ jẹ́ kí ó mú ọwọ́ mú rọ̀rí o. Ó tẹ̀síwájú, wọ́n ní wípé ṣíṣe ìmúṣẹ àti àwọn àtúnṣe tí wọ́n ti ṣe yìí pẹ̀lú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ni ó máa jẹ́ kí ìgbésí ayé kó rọrùn fún wọn o, tó dẹ̀ ní wípé ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ fẹ̀yìntì ni kò lè rówó ra oúnjẹ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọn ò dẹ̀ tún lè rówó ra oògùn o, tó dẹ̀ ní wípé níṣe ni wọ́n kàn ń gbé ayé lásán. Ọ̀gá àgbà àjọ ọ̀hún ló wá ránṣẹ́ sí ẹ̀wọ̀n tí ọ̀rọ̀ kàn ó wípé kí wọ́n jí gìrì kí wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ kọ́mọkíá lórí ọ̀rọ̀ èyí tó bẹ́ ńlẹ̀ yìí. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Canva Media àti lójú òpó ayélujára wa www.canvamedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin lójó wa o, kí ká máa gbé nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ìròyìn làmútọ̀ yín wá láti iléeṣẹ́ Carnival Radio, ẹ̀ka tó ń rí sí ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ. Tẹ́sí Ọ̀kẹ́mùkókó Elizabeth Ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Joseph Oyèkọ́lá lórúkọ tèmi ò kẹ́ni àṣálẹ̀ èyí tí ó dára o.